Bá ti wáyé bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Bá ti wáyé o, bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Ìpín ò lè tàsé, àyànmọ́ ò lè yẹ, kádàrá ti dúró. Àyànmọ́ ògbógun orílẹ̀ lẹ́jọ́. Ẹ bá jẹ́ ká mọ̀ pé àyànmọ́ ò lè yẹ. Ilé ayé ta wà ìrọ̀rùn ní àní bàtà wáyé ìrọ̀rùn ní. Kí ló dé táwa dáyé tán tásáyé dógún? Bàbá ṣe sùúrù, ohun tí ó tó á ṣẹ́kù. Àní bàbá ṣe sùúrù, ohun tí ó tó á ṣẹ́kù. Àwẹ̀ bá ti wáyé, bá ti wáyé, bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Bá ti wáyé o, bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Ìpín ò lè tàsé, àyànmọ́ ò lè yẹ, kádàrá ti dúró. Afẹ́fẹ́ ń fẹ́, ìjì ń jà káàkiri àgbáyé, àní ó ń fẹ́, ìjì ń jà káàkiri àgbáyé. Àdánwò tí ó borí wa kó má yà lọ́dẹ̀ àwa. Àdánwò tó borí wa.
Yeah, ó kí ni ẹ pọ̀ díẹ̀ níbọ̀ mi ní pẹ́ ṣe tán.
Látàárọ̀ tí mo ti sọ fún ẹ pé oúnjẹ ti ṣe tán.
Ah, oúnjẹ máa jẹun, but jẹ́ kí n sáré parí nǹkan tí mo ṣe lọ.
Ṣé bí ò pẹ́ yín?
Ebi ń pa mí díẹ̀ díẹ̀ náà, but mo láti parí kíní náà kí n tó ṣe anything.
Mi ti gbọ́ ẹ̀. Wo, a ní láti ra foodstuff sílé. Mo wọnú store nsìn, kò sí anything mọ́ ńbẹ̀.
Ṣé ìwọ ló fẹ́ lọ fúnra ẹ ni?
No, Diola máa lọ.
Okay.
Mo ti pàlájà already. Bọ̀ owó ńkọ́?
Ah, ṣé o mọ̀ ibi tó ti mú owó tẹ́lẹ̀ ni?
Déọlá! Déọlá! Ah, máa bọ̀. Kí ló wá ṣe? Mo ń ṣe nǹkan ní kitchen. Wo, fi everything lẹ̀. Wá lọ sọ́dọ̀ alájà nsìn. Mo ti pè wọ́n, mo ti sọ everything tá I need. So wọ́n ti get everything ready sílẹ̀. So ìwà kan lọ bẹ̀ wá lọ kó ni. Ṣùgbọ́n Abdullahi wà ń ta, mo ti ní kó get mọ́tò ready. So òun ló máa gbé ẹ lọ. Ẹ̀hẹ̀n, tètè wá máa lọ kí time tó lọ. Okay. Tó bá ti ṣe tán tó ready láti jẹun jẹ́.
It's okay.
All right.
Ọlámipọ̀sí, sórí reason tí mo sọ pé kó wá rí mi bí kò ju pé mo gba urgent call látọ̀dọ̀ wọn business partners wa l'Abuja, but unfortunately mi ò ní lè make ẹ̀, mi ò ní lè lọ. So mo fẹ́ kó lọ represent iléeṣẹ́ wa níbẹ̀. Gbogbo necessary arrangement láti prepare, so by ọ̀túnla wọ́n á fún ẹ ní gbogbo owó tó máa ná ń bẹ̀ àtowó hotel àti everything, so wàá lè máa lọ́jọ́ kejì.
Ok, nǹkan tẹ́ ń sọ ni pé in 4 days ni máa lọ síbẹ̀ yẹn, àbí? In 4 days yẹn náà wà òkè, á tiẹ̀ lè jẹ́ kémi náà ráyè prepare ara mi. Kò sí wàhálà sá, máa débẹ̀.
And when you get there, mo fẹ́ kó represent iléeṣẹ́ wa dáadáa.
Ìyẹn ò ṣe wàhálà sá, bó yẹ kẹ́ trust me fún yẹn.
Okay. If not pé ó wà urgent, bóyá èmi gan bá ráyè, but suddenly náà wọ́n pè mí.
Kò sí wàhálà sir. Tẹ́ bá ti sọ náà.
Ok. Kí ni kan fún ẹ?
Àná mo ti wà òkè. Kí tó dé ìwà ẹ̀gbọ́n mo ti jẹun, inú mi wọ́n ti ẹ pé mo fún gan.
Wọ́n ti bọ́ ẹ yó.
Oúnjẹ ti ready.
Ó ṣé kí n má tọ̀ ẹ́, ibi yẹn ń pa mí gan.
But baby, ọ̀rẹ́ ò yé mi o. Ṣé bẹ́ẹ̀ ni ló yẹ kó lọ sí Àbújá?
Ó jẹ́ máa wò mí ràn. Sórí bó ṣe ń wò mí, mi lọ sẹ́ni kùyẹ̀ léni. Anyway, mo ti decide láti lọ lọ́la and mo ṣáà sọ fún ẹ pé mo fẹ́ yà sí Lókòójà lórí ọ̀rọ̀ tí mo bá ẹ sọ yẹn.
Oh, that's true, that's true.
So, tí bá dàárọ̀ la, mo máa tètè lọ. So, máa yà sí Lókòójà. So from there, máa wọ Abuja.
Bọ́n láti lọ very early nìyẹn.
Yeah, you know I'm gonna drive, so I will leave early.
Ó better náà because èmi náà ò ní fẹ́ kó fa lẹ́rìn. Jẹ́ kí n lọ gbóúnjẹ wá. Pẹ̀lẹ́. I hope so.
Yeah. Jẹ́ kí n gbé báàgì sí. So, ọmọ tó máa miss ẹ.
Sure. Má fojú mi sọ́nà o.
No, láíláí. Láíláí. Mo ò ní láti débẹ̀ kí n tó pè ẹ́. Sórí tí mo ṣe ń lọ yìí, mo máa pè ẹ́ ní every 10 10 minutes.
No, pè mí tó bá débẹ̀. Ah, ó ṣe máa máa pè tó bá ń drive.
Tó máa miss ẹ.
Téèyàn bá ń drive, èèyàn kì í call. Ṣó ti gbọ́?
It's okay, it's okay. Oh, má worry, máa pè ẹ́ tó bá dán ṣùgbọ́n.
Bá mi ra nǹkan bọ̀. Ọlọ́run á bá mi gbé ẹ débẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín, àmín. Jẹ́ kí n ti máa lọ sórí traffic. Wo ìwọ ṣí gate fún mi.
Má fojú mi sọ́nà o.
It's alright, it's alright.
Yes. Sórí tí clinic Àbújá yẹn bá fi lè bọ́ sí, èmi máa kúrò níbí báyìí.
O ò lọ sí anywhere. Sórí, àjọ máa wà níbí báyìí tó hospital yìí máa tóbi jù báyìí lọ. Tó bá dẹ̀ fẹ́ kúrò níbí báyìí, á jẹ́ pé headquarters ló ń lọ. Èmi ń lọlé.
Dr. Darasimi, ó ti ń lọ.
Yeah. Ó ti ń lọ, I'm done for the day.
Ó ti ń lọ.
Okay, take care.
See ya.
Ṣé o gbọ́ nǹkan tó sọ? Ó ti fi àwa méjèèjì sílẹ̀. Ìwọ náà rẹ́rìn-ín.
Má lọ lé mọ́ mi.
Èmi náà tún fi ìwọ náà sílẹ̀.
Mo trust ẹ.
Ah, má worry náà. Èmi àti ẹ.
Excuse me, kí lẹ ṣe ń bí? Ṣé mi ní pé dókítà bá wá fún mi ní pé emergency wà bẹ́ẹ̀?
Wọ́n ti pè, wọ́n sọ fún mi pé àwọn ọmọ tó yẹ la ṣe dúró síbí báyìí pé kí wọ́n lè jáde wá bá wa.
Ẹ dúró, èèyàn kú lọ́nu lé lè dúró, wọ́n lè pe sick. Ṣé wọn náà máa ṣá?
Ẹ sì máa, iṣẹ́ àwọn kan là ń dúró dè bí
Òun lè dúró dè, òun lè dúró dè bí báyìí. Tí èèyàn kú lọ́nu lé, I don't understand. Fún ìṣòro ẹ̀wà normal, níbo ló wà sí?
What's happening?
Can you imagine? Mo ní kí àwọn ọmọ yìí pè wá ní now pé emergency wà nílé, wọ́n lè dúró síbi àwọn ọjọ́ òṣì.
O mean pé emergency wà ní ward?
Of course, yeah.
Ẹ wá kí ló ṣẹlẹ̀?
A ti wá pé iná tẹ́lẹ̀ sọ pé ẹ busy ká fún yín time.
Why tell sọ fún pé emergency wà? You must be very stupid. Ẹ mọṣẹ́ yín ṣẹ́.
Very stupid.
Bá ti wáyé pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí.
Bàbá yẹn fẹ́ fojú ẹ̀ zẹ̀. Àlàyé ẹrú kú, kí ló ṣẹlẹ̀? Ah, ó ti mú dé, a ṣe kí ló máa ṣẹlẹ̀ báyìí? Hello. Ah, àlàyé, o ṣì ń pè mí lórí ọ̀rọ̀ yìí náà. Àtàwọn tó ti stop, mo sọ pé kò yẹ pè mí mọ́. Mo rí ilé, mo rí ajé ilé rẹ ni mo lè dá padà tó gbọ́ bẹ́ẹ̀ yẹn. Gbàgbé ń pa ẹ̀, ó ti lọ nìyẹn. Kí ilé rẹ̀ bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ ilé tó ti lọ ti pẹ́. Wo.
Mrs. Adeleke, ẹ jọ̀ọ́ mò ń bọ̀, ẹ má bínú, ṣẹ́gbọ́n. Mo fẹ́ sáré yanjú nǹkan tí mò ń ṣe lórí system. Okay, ẹ kú jókòó.
Ẹ ṣé sir.
Wọ́n sọ pé ẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni sir.
Nípa ti ọkọ yín àbí?
Bẹ́ẹ̀, èmi ni Mrs. Adeleke.
Mrs. Adeleke, ẹ wo ọ̀rọ̀ ọkọ yín yìí, ó sì ń gbà fún mi. Jọ tí bá sọ pé mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an, mo kàn ń tanra mi ni. Now, ibi tá a rán lọ wípé kó lọ ṣe meeting, àti pé bẹ̀ àwọn yẹn ní kò débẹ̀. A dẹ̀ ti ṣèwádìí ẹyọ kan àbí méjì pé bóyá Èkó yìí ló ṣì wà, ààrí lẹ́niwí àlékò yìí. A ti pè fóònù ẹ̀, a ti pè both office phone and the personal phone ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀, àárí ìṣẹ̀. So mi ò mọ̀ bóyá any other phone tẹ́ ń lò nílé between you and him.
Rárá sir, kò sí personal line kankan tá a máa ń pè, same one tẹ níyẹn náà ni. Ó ní mo máa ń pè bọ́ lọ́jọ́ tó lọ yẹn sir. Mo pe nọ́mbà yẹn. Wọ́n dẹ̀ gbé bọ́, òun kọ́ ló gbé, èèyàn tó gbé ó kàn ń ẹni yẹn bó ṣe ń sọ̀rọ̀ kò kàn yé mi at all. So èmi wá rò pé bóyá network ni, because wọn ò pé network ló ṣe máa jẹ́. Ọlámipọ̀sí òun dédé fi fóònù ẹ̀ lẹ̀ kéèyàn míì máa gbé. Mo ṣe ní kí n dé bíbá because láti ìgbà yẹn náà mo ti ń try tí nọ́mbà yẹn ò lọ mọ́. Mi dẹ̀ gbúròó ẹ̀.
Àgbẹ̀ anything. In fact, a ti make report lọ́dọ̀ àwọn ọlọ́pàá wípé àárí. And ọkọ yín ò ń ṣèyàn rádaràda. Àti ìgbà tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú wambi, kò gbé wa ní nǹkan rí, kò mú nǹkan ẹlòmíì mọ́ títẹ̀ rí. Mi ò ránṣẹ́ kó má deliver. So mi ò rí reason tó máa fi disappear just like that. Kì í dẹ́ ṣe pé bóyá ó gbé wa lówó, àbí kì í ṣe pé bóyá ó gbé wa lówó ká bá sọ pé nítorí ẹ̀ ló ṣe sá lọ. Reason tá a fi rí ó sì ń bá fún mi. But ẹ lọ fọkàn yín balẹ̀. Àti report fún àwọn ọlọ́pàá, màá tún padà lọ síbẹ̀ wípé kán step up investigation wọn, bóyá Ọlọ́run á ṣe ní rírí fún wa.
Kò sí bí mo ṣe ní kọ́kàn sókè. Mo wà very worried. Mi ìgbúrò ọkọ mi látọjọ́ yìí. Ó dẹ̀ wà very unusual. It is so strange because Ọlámipọ̀sí kò ń wúrú ìwà ẹ̀, kò tiẹ̀ rìnrìn kúrìn. Kó má lè pè mí látọjọ́ yìí. Ibo mo fẹ́ wá sí báyìí?
Ah, madam, ẹ wò, ẹ lọ fọkàn yín balẹ̀. Mo mọ̀ pé a máa rí lágbára Ọlọ́run. Ṣé ti gbọ́? Ẹ má fúnra yín ní stress. A tún tẹ̀síwájú nípa wíwẹ̀, bóyá a máa fi kọ́ àwọn ọlọ́pàá lọ́rùn láti jẹ́ kán bá wa tètè tú sí.
Ẹ jọ̀ọ́, bá mi ṣiṣẹ́ lórí ẹ̀ sir, because I'm getting worried.
I understand.
Ayọ̀mípọ̀sí ọmọ irú ìrìn kó má pè mí látọjọ́ yìí.
Èmi gan mọ̀.
Ó kọjá òye mi, kò máa yé mi rárá. Làwọn mi ní bàtàǹkè ló tu ìfẹ́.
You guys, ṣe wá right? Ṣé ti rí pictures mo send sí mi?
Òun náà là ń wò yìí.
Ẹ òun náà là á ti ń ṣiṣẹ́ lórí.
Oh, good. Ṣé rí, kò ń ṣe wíwò lásán. Ẹ máa ní láti print picture yẹn out láti lè fi bẹ̀rẹ̀ gbogbo investigation ẹ bá fẹ́ ṣe lórí ẹ̀, because it's not proper kí èèyàn dágbére Àbújá láti jẹta. Èyí Àbújá kò ì débẹ̀. Ẹ wọn ò dẹ̀ rí nílé, a dẹ̀ gbọ́ any information bóyá accident àbí nǹkan kan ṣẹlẹ̀ lọ́nà. So ìwọ kó lọ print picture yẹn nísàlẹ̀, ká ní different copy lọ́wọ́, kẹ́dẹ̀ paste ẹ̀ sí board, kò dẹ̀ drop ẹyọ kan sórí table mi. But you understand nǹkan tí mo sọ fún ẹ sí? Inspector Ọlọ́gọ́lọ́, tí o bá ti ṣe díẹ̀ sí, àjọmọdé mortuary, but possibility wà kí n má lè tẹ̀lé yín because mo láwọn assignments mi tèmi náà ní láti ṣe. Ṣe ti understand lórí àwọn other cases mi? But this case I have 100% interest lórí ẹ̀. Ṣe ti understand? Because àwọn family, àwọn people yìí, they are on my neck. Mi dẹ̀ fẹ́ ká fi ṣeré ní ọ́fíìsì mi sí. Tètè lọ ṣe kíní yẹn.
Condition bọ̀bọ̀ yẹn ó critical gan-an.
Yeah, ṣé bí mo ṣe wọ̀ wọ́ yẹn, kò rántí anything. Mi ò dẹ̀ lè lérò pé ó máa rántí anything. And in that kind of situation, amnesia ló ń pè é.
Amnesia?
Yes.
Oh, okay. So, what are his chances of recovering?
Well, medically, ó máa wà alright, but ó kàn máa take a long process ni.
Alright. Nǹkan tó tiẹ̀ ń ṣe mí ni pé báwo la ṣe fẹ́ mọ àwọn family ẹ̀ àti pé ta ló fẹ́ foot bills ẹ̀?
That's true.
Mi ò lérò pé ọ̀rọ̀ bills ló yẹ ká máa sọ̀rọ̀ nípa ẹ̀ nísìnyí. After all, government ló máa ń fún wa ní backup lórí àwọn accident victims báyìí. Mo dẹ̀ mo nígbàgbọ́ pé tá a bá tender ọ̀rọ̀ yìí síwájú wọn, ó yẹ kó lè help wa. So let's not talk about the money.
That's true.
You're right, but anyways, let's leave that. Nǹkan tí mo kàn fẹ́ bẹ̀ wá ni pé please, mo máa fẹ́ ká fún bọ̀bọ̀ ní special treatment. Ṣé mo pé cases ẹ̀, àwọn case báyìí, one in a million ni. Ṣé understand, kò kí n common. So, but mo fẹ́ ká get best results. So let's give him this special attention and treatment.
Okay.
Check, I want us to get a better result from him.
Okay.
Bá ti wáyé.
All right, I'll see you guys.
Pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Bá ti wáyé o, pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Ìpín ò lè tà sé, àyànmọ́ ò lè yẹ, kádàrá ti dúró. Àyànmọ́ ògbógun orílẹ̀ lẹ́jọ́. Àyànmọ́ ògbógun orílẹ̀ lẹ́jọ́. Àìláròjinlẹ̀ wa ló mú wa kùnà. Ẹ bá jẹ́ ká mọ̀ pé àyànmọ́ ò lè yẹ. Ilé ayé ta wà ìrọ̀rùn ní. Àní bàtà wáyé ìrọ̀rùn ní. Kí ló dé táwa dá ẹ tán tọ́sáyé dógún? Bàbá ṣe sùúrù, ohun tí ó tó aṣẹ́kù. Àní bàbá ṣe sùúrù, ohun tí ó tó aṣẹ́kù. Àwẹ̀ bá ti wáyé, bá ti wáyé, pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Bá ti wáyé o, pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Ìpín ò lè ta
Ọlá mi pọ̀ sí. Èmi lọ sọ pé wọ́n jábọ̀. Èmi àti ẹ̀ àmọ̀dá. Wojú mi, wojú mi, wojú mi. Ẹ jẹ́ kó wojú mi.
Bọ̀dá Ọlá, ṣé lóòótọ́ ni ẹ dá kankan wa mọ̀? Ẹ wò, kò síbi tí mo ti wá yín dé o. Ọ̀dọ̀ gbogbo àwọn ọ̀rẹ́ yín mo ti wá yín lọ. Kódà daddy ló stop mi, mo ti fẹ́ print obituary yín náà. Mo wá yín dé Togo. Doctor, ẹ sọ pé ara bọ̀dá mi máa yá báyìí? Ẹ wo bó ṣe ń wò. Bọ̀dá Ọlá, ṣe rántí yọ lógìṣà? Orí ọ̀rọ̀ yín mà ní ọlọ́bí kú.
Ìyá ló bí tí.
Madam, madam, please, ẹ jọ̀ọ́. Hospital ẹ wà yìí, àwọn patient wà ní ward. Ẹ lè ti fari wọn disturb wọn. Ẹ jọ̀ọ́, ṣe gbọ́. Dára sí mi. As it is now, a máa ní láti release patient fáwọn family ẹ.
Are you sure?
Yes, because wọ́n láwọn fẹ́ mú nǹkan wọn. A dẹ̀ ní choice báyìí. But ta ni mo bá sọ̀rọ̀ nínú?
Èmi náà.
Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún wa sí ni pé ẹ máa ní láti clear àwọn bills tí patient ń jẹ. You understand? Mo sanwó fún cashier wa mi báyìí, wọ́n á kọ receipt fún everything tẹ́ bá ní, wọ́n á dẹ̀ release ẹ̀ fún yín. Ṣé gbọ́?
Tó máa gbádùn, tó máa gbádùn. Torí pé tó dáwọn ẹ̀wà àbúrò àtẹ̀gbọ́n ìmọ̀ yìí. Ìjọba ní ká ṣe àṣì. Ó ti tó inú ẹ̀ kẹ́yìn tí pọ̀ jù báyìí báyìí kẹ́yìn lọ sí lọ́kà.
Ìgbà tí a máa fi dé hospital ibi tí wọ́n kó gbogbo àwọn tó ní accident yẹn sí, A bá anybody níbẹ̀. Wọ́n dẹ̀ ní àwọn family wọn ti wá, wọ́n ti wá kó gbogbo wọn lọ.
Ọ̀gá, automatically arákùnrin tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò sí ní hospital rárá tó.
Mi ò mọ̀ bóyá ẹ rí nǹkan tí mo rí. Gbogbo bí mi ṣe ń wò ó from my own angle, mi ò mọ̀ bóyá ẹ̀ ń wò bẹ́ẹ̀. Because tó bá jẹ́ wípé lóòótọ́ ni bọ̀bọ́ yìí wà ní Abuja, ó yẹ ká ti rí o. Gbogbo àwọn hideout tó wà l'Abuja yẹn pátápátá, gbogbo ẹ̀ láti wá. Òun lẹ sọ̀rọ̀ sílẹ̀ ńsìn. Ẹni wípé gbogbo accident tó ṣẹlẹ̀, ẹ rí òkú ẹ̀ ńbẹ̀, ẹ ráyè ẹ̀ ńbẹ̀. Even àwọn tó l'accident kò sí ìtókù nù wọn. Gbogbo wọn dè làwọn family wọn ti wá gbé. Níbo wá ni bọ̀bọ́ yìí wá fẹ́ wà? Dájúdájú kò sí ní Àbújá yìí. Èmi sì máa ma sọ kò sí ní Àbújá yìí. Àbí kó má jẹ́ wípé àwọn tó máa ń lo èèyàn yẹn kó ẹni bọ̀bọ́ yìí ti kó sọ́wọ́ wọn o.
Ah, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Tó bá lè kó sọ́wọ́ wọn, á lè rí o. Ọ̀sán àwọn èèyàn tó bá ti lò ó tán, wọn àtòkú ẹ̀ àtàyè ẹ̀ kò sí ìtò tá a máa rí ń bẹ̀. Wọ́n bá ti yọ nǹkan tó fẹ́ yọ láàrẹ̀, wọ́n á lọ jù sí gbóni, ẹranko á dẹ̀ jẹ́. So báwo la fẹ́ rí traces ẹ̀? Kò sí báyìí fẹ́ ṣe o.
Sir, mo ní idea kan, sir.
Okay, good.
Nǹkan tí mò ń wò ni pé since tó yẹ pé bóyá ní picture arákùnrin tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ ní ọ́fíìsì wa mi báyìí, bóyá ká túbọ̀ make more photocopies, ká paste ẹ̀ around káàkiri, bóyá ìyẹn túbọ̀ assist wa pẹ̀lú àwọn investigation tí à ń ṣe, sir.
Of course, of course, that's a wonderful idea. Àti wípé àwa gangan fúnra wa á lè relent. Yes, iṣẹ́ tàgbà lílé yìí, a dẹ̀ láti ṣe aláti rí díẹ̀. You understand? Èmi kàn fi hàn pé wọn kò lè máa dààmú wa because tó bá yẹ pé Àbújá yìí ni bọ̀bọ̀ yìí wà, trust me, a máa ti rí. Yes, a máa ti rí. Pẹ̀lú gbogbo wàhálà tá a ti ṣe, pẹ̀lú ìyà tí fẹ́ ṣe, we have to further our investigation. You understand what I'm saying? Ẹ máa channel lọ, mo ní meeting pẹ̀lú ọ̀gá.
Okay, sir. Níbo la fẹ́ wá sí báyìí?
Lóòótọ́ ni, Ọlámipọ̀sí ò travel lọ́jọ́ tó yẹ kó travel. Àárọ̀ ọjọ́ kejì ló lọ because kò fẹ́ fi òru dàbújá.
A mọ̀ yí pé Ọlámipọ̀sí ò lọ ní ọjọ́ tó yẹ kó lọ. Ẹ́ ìyẹn kù díẹ̀ káàtó. Anyway, officer, ẹ ṣáà gbọ́ gbogbo àlàyé tí madam ṣe ń sìn. So ẹ jọ̀ọ́, bóyá ẹ máa bá wa investigate nǹkan tó ṣẹlẹ̀ sí Ọlámipọ̀sí.
Ẹ sir, ìyẹn ò kí ń ṣe problem, sir. A máa connect pẹ̀lú àwọn tó wà l'Abuja ni. So once tá a bá ti connect pẹ̀lú àwọn tó wà l'Abuja, a máa sọ wọn kàn make another investigation lórí date tí madam fi sílẹ̀ yẹn. But mo dey wà very very sure pé by the special grace of God, Ọlọ́run á fún wa rí.
Àmín, àmín. Ẹ ju gbogbo ẹ lọ, ẹ jọ̀ọ́, ẹ bá wa step up investigation yìí. Ẹ jẹ́ kó jẹ́ rírí ní kíákíá, ẹ jọ̀ọ́, please.
Ìyẹn ò ṣe problem, sir.
Ẹ jọ̀ọ́.
Ah, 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 ah. Jòrò nìyẹn tó bá ti mú bá ti.
Oh, don't do that, sir. Okay.
One more. I love you so much.
I love you too.
Ibo lọ lọ?
Mo fẹ́ sáré.
Why don't you go anywhere?
As in, gbogbo nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ yìí, mi ò lérò wípé there is no any traces pé bóyá bọ̀bọ́ yìí tiẹ̀ dé Àbújá rárá at all.
Exactly my point. Ibi tí mo fẹ́ kó sọ̀rọ̀ dé ló ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ dé yẹn. You see, bọ̀bọ́ yẹn kàn parọ́ ni. Kò wá sí Àbújá. I'm telling you. Because gbogbo hideout tó wà l'Àbújá, gbogbo rẹ̀ láti dé. Mélòó gangan lára Àbújá? Ẹ́ a ti wá everywhere àárí. Gbogbo àwọn èèyàn tó yẹ kán lè bá wa, gbogbo àwọn inspectors, gbogbo àwọn detectives tó ń ṣiṣẹ́ l'Àbújá, gbogbo wọn láti connect. Kò sí anybody tó jọ bọ̀bọ́ yìí. So ó mìíràn pé bọ̀bọ́ yẹn irọ́ ló ń pa. Gbogbo Àbújá tó sọ pé òun wà, Òun ṣe gbá òun ṣàwọn wá fún business yẹn. Irọ́ ló gbogbo ẹ̀, irọ́ ló fi pa. Ìsídà pé ó bá ti tiẹ̀ lọ, àbó lọ sílé obìnrin kan, àbókọ̀ lọ bá síbì kan tí a mọ̀. But èmi sure wípé ọ̀bọ yẹn ò kúrò lẹ́kọ̀ọ́, kò kúrò lẹ́kọ̀ọ́ tó lóun wá yẹn.
Baby. Mo fẹ́ sáré débi tí mo sọ fún ọ yẹn. So mo ti set oúnjẹ sórí table in case o bá ti ready àti jẹun. But tó bá need anything, o lè bi gate man kó bá get. Ṣùgbọ́n kò take care rẹ̀, ṣùgbọ́n.
Ó ṣe gan. Má pẹ́.
Ẹ máa rest ẹ ṣé mo para ló ń fàbọ̀ sí ojoojúmọ́ iṣẹ́ iṣẹ́ iṣẹ́.
Lè yí ẹ ọ ìwọ fún mi ní picture bọ̀bọ̀ táwọn wá. Ṣe dẹ̀ wọ bọ̀bọ̀ yìí. Ó dẹ̀ fojú hàn, ó dẹ̀ fojú hàn ní gbogbo ibi tó bá pamọ́ sí. Ẹ abirú wàhálà wo ni mo kóra mi sí yìí? Àtijọ́ ta ti wá ẹ káàkiri, àmọ́ ibi tó wà, àmọ́ ibi tó dúró sí. Tó bá máa dúró ọ̀rọ̀ tí ọ̀gá sọ sí mi lórí ọ̀rọ̀ ọ̀bọ yìí, láti àná ló ti wà lẹ́nu ẹ̀, wọ́n jẹ́ kí n sùn mọ́jú ní làárọ̀ tó ti fi fóònù disturb mi. Mo tún dé ọ́fíìsì, ọ̀rọ̀ ló ń sọ sí mi. Ẹ torí èèyàn tó ga ọjẹ́ lè sùn tó jẹ́ lè wo lélẹ̀ láti ìjọba àti wà. Kí ni gbogbo eléyìí náà? Àárọ̀ yàrá rẹ̀ mo ṣe sọ̀rọ̀ ẹ̀, wọ́n pè mí lórí fóònù báyìí ni wọ́n jẹ́ sùn mọ́jú. Àtàlẹ́ ọ̀rọ̀ wọn ti ń bá àfún mo tún dé ọ́fíìsì lẹ́nu, wọ́n jẹ́ fẹ̀dọ̀ lórí òróró.
Bọ̀dá mi, mo mọ ẹni yìí rí o. Ojú ẹni yìí ó look familiar. Ojú mi ò lè tàn mí jẹ, mo mọ̀ ọ́ rí.
Ojú ẹ̀ ń tàn ẹ̀ jẹ. Gbàmí, ojú ẹ̀ ń tàn ẹ̀ jẹ. Mi ò dẹ̀ lẹ́ṣin gọ́ọ̀mù yàgò ti wọ eye contact máa ń wọ̀ ẹ́. Ẹ ṣé lè gba Àbújá ni? Ẹni tí ò gba Àbújá tó lóò mọ̀ rí. Èkó lẹ́ni tí wá ta ti ń wá káàkiri. Ok, ṣé wọ́n dé Èkó rí? Ṣé ó dé Èkó rí? Ó dàbí kò ti wọ àwọn nǹkan tẹ máa ń wọ̀ sójú ẹ̀, kí wọ́n máa ń pè náà? Lens, àbí kí lẹ máa ń pè? Kò ju orí ìràn dáadáa. Ó mọ eléyìí o, Ọlọ́run dẹ̀ ní jó mọ̀. Fún mi ní kí
Ẹni yìí òun ló gbé wá sí hospital tó ní accident. Kódà gbẹmí gan ni mò ń treat ẹ. Kó tó di pé doctor sọ pé kí n filẹ̀ pé àwọn máa tọ́jú ẹ̀.
Dúró, dúró ní sọ̀rọ̀. Ọ̀rọ̀ gba ó ló sọ yìí?
Ọ̀rọ̀ tó ì tí tọ́jọ́ mélòó kan.
Ní hospital yìí?
Bẹ́ẹ̀ni.
Ok. Ṣé nǹkan tó ń sọ ìṣó dá ẹ lójú?
Yes.
Ok. Ṣé bọ̀bọ̀ ìṣó wà lọ́sítà yìí?
Àwọn family ẹ̀ ti wá mú kúrò náà. Ó ṣáà sọ ojú mi lè tàn mí náà. I know him.
Jẹ́ kíyè sára. Wọ́wọ́ ẹ jẹ́ kíyè sára. Yeyeye. Kódò tá a fojú di kó má bàa gbé ni lọ. Odò tó tójú ẹnì kún ó lè gbé ni lọ. Múra ṣe kókó. Nítorí pé ibi ayé yìí rè kò sẹ́ni tá a lè finú tán mọ́. Torí pé bí ayé yìí ń lọ kò sẹ́ni tá a lè finú wé. Ẹ jẹ́ kíyè sára. Ẹ jẹ́ kíyè sára kodò tó tójú ẹnì kún kó má bàa gbé ni lọ.
Ó dẹ̀ ṣọ́ òun pàpọ̀ tó ń sọ.
Ọ̀gá, ó tọrọ ní gbogbo nǹkan tí mo sọ fún yín. Ó yé mi gan lẹ́nu o.
Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ tún sọ pé àwọn ṣì ń wá ọmọkùnrin.
Ọ̀gá mi, mi ò parọ́ fún yín o. Ó yé mi gan lẹ́nu nígbà tó bọ̀dá mi sọ pé àwọn ṣì ń wà. Tó ẹ̀ mo ní kí n tètè pàkíyèsí ń sọ̀rọ̀ yìí kó tó lọ le jù báyìí lọ o.
But kò gbọ́dọ̀ jẹ́ pé àwọn tó wá gbé ọmọkùnrin lọ hospital lọ́wọ́ wá kidnap ẹ̀ ni. Àwa fúnra wa ò save o.
Olúwa ṣàánú.
Well, má worry, I will know what to do about it. But má ti sọ̀rọ̀ fún anybody.
Right, sir.
You understand? Èmi máa lọ rọ́gà, mo ti ń pè wọ́n náà, wọ́n gbé call. But máa send message wọn, àbí kí n mo ṣe ń lọ sìn kí n yà lọ́dọ̀ wọn, àbí kí n lọ lọ́la kí n lọ rí wọn. Ṣùgbọ́n?
Yes, sir.
Okay, má worry.
Sir.
Wọ́n máa lọ sí.
Bá ti wáyé Pa máa rí bẹ́ẹ̀ gangan là
All right. Ṣé wàá pa?
Mo wà okay.
ń rí.
Ẹ̀kújọ́ mẹ́ta.
Ọjọ́ pẹ̀lú.
How everything?
Mo wà okay. Yes, boss.
Ọ̀gá ńkọ́?
Ẹ máa bá wọn lè. Kí ló dé ẹ pé wọ́n kẹ́ tó máa bọ̀ ni?
Mo ti ń try number wọn náà. In fact, mo ti send message sí wọn, wọn ò reply me. And nǹkan tí mo fẹ́ rí wọn fún wa important ló yẹ kí n wá wò wọ́n lé.
Ẹ bá wọn o. Oh my God. Àwọn network yẹn bóyá máa ń ṣe nìyẹn. Network ló máa jẹ́. Ẹ máa keep on trying náà ni o, ṣe gbọ́. Ọkú, ṣé kò sí?
Kò sí nǹkan kan. Tó bá ti dé, ẹ kàn sọ fún wọn pé mo wá check wọn. Pé mo ti ń pè wọ́n náà pé kó reply àwọn message.
Okay.
Ṣé gbọ́?
Ẹ dẹ̀ ṣì lè tún lè máa continue trying, ṣe gbọ́.
Ẹ yà máa try number.
All right. Okay. Ó dàbọ̀. Bye bye.
Kò máa yé mi tó o, ó kọjá òye mi. Kò máa yé mi rárá. Làwọn mi ní bàtàǹkè ló tu ìfẹ́. Ẹ̀yin àgbà, ẹ̀yin olóye, ẹ̀yin àgbà, ẹ bá mi dá sí.
Ah, mo wà okay.
Orúkọ mi ní Ṣayọ̀. Ẹ jọ̀ọ́, madam la bẹ̀rẹ̀.
Madam. Oh, doctor.
Bẹ́ẹ̀ni, doctor.
Ha. Doctor sí around. Bẹ́ẹ̀ni.
Ìgbà wo ló jáde?
Kò pẹ́ tán jáde ń sìn, àwọn àtọkọ wọn gan ṣẹ̀ṣẹ̀ jáde ò pẹ́ ni.
Ah, okay, kò sí problem. Àdúgbò ìlànà náà ń gbé.
Okay.
Ẹ àwa rí wọn fáwọn kankan. So a lè wá anytime ká wá check wọn. Actually, nǹkan kan ló ṣẹlẹ̀ tí a fi ní ká wá rí wọn. And gbogbo àwọn landlord tó ń gbé estate yìí ni ó kàn. La ṣe ní ká wá rí àwọn náà because a mọ̀ pé àwọn nìkan ló ń gbé ní compound yìí. A ṣe ní ká wá inform wọn, but gbàtẹ́ ní wọn sí lẹ́sìn, we can easily come back anytime. Ṣé gbọ́?
Okay. Mo ti gbọ́ ọgbọ́n kan tẹ́ sọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, tó bá dé, báwo ni mo ṣe fẹ́ júwe yín? I mean, kí lorúkọ yín láti explain orúkọ yín fún wọn?
Ẹ̀yin má worry. Àdúgbò làwà, a lè wá anytime. Ẹ ṣé gan. Thank you very much.
You're welcome.
Ẹ fúnra ká má bàa kùnà o. Yéyé àìkíyèsára ewu ni o. Àìláròjinlẹ̀ wa ewu ni. Ojú inú lejò ń lò.
Baby, ṣé mo pé mo wà on leave?
Ẹja lójú inú wa o. Nítorí ọjọ́ ọ̀la wa ṣe kókó.
So mo fẹ́ ká travel out. Ọmọ, ká kàn fi change environment.
Travel.
Yeah.
Lọ síbo?
America, ọmọ, ká kàn lọ catch fun.
Ìgbà wo ni ẹ jẹ́?
Actually, mo ti sọ fún agent mi náà, so he's working on it already. So as soon as possible. Yeah, who is that? Ta ni yẹn? Come in.
Dr. Darasimi, you are under arrest.
Arrest?
Yeah, for illegal abduction of Mr. Olamiposi. Mo dẹ̀ máa advice yín kí ẹ má sọ anything because gbogbo nǹkan tí ẹ bá sọ bíbá òun la máa lò against yín in court of law. Now move.
Officer.
Yeah.
Ẹ ní sùúrù. This is my wife.
Mr. Olamiposi, lóòótọ́ a mọ̀ pé ìyàwó yín ni wọ́n.
Ẹ abduction báwo?
Tí ẹ bá dé àgọ́ wa, ẹ máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Madam.
Kí ló ṣẹlẹ̀?
It's alright.
Kò máa yé mi tó o,
Bàbá! Bàbá!
ó kọjá òye mi.
Bàbá! Dájú!
Kò máa yé mi rárá.
Ẹdúró bẹ́ẹ̀! Ẹdúró bẹ́ẹ̀! Ẹdúró bẹ́ẹ̀! Ẹdúró bẹ́ẹ̀! Ẹdúró bẹ́ẹ̀!
Làwọn mi ní bàtà lójú ìfẹ́.
Ẹ gbé kalẹ̀! Ẹ gbé kalẹ̀! Ẹ gbé kalẹ̀! Ẹ gbé jókòó sílẹ̀! Ẹ gbé jókòó sílẹ̀!
Ẹ̀yin olóye, ẹ̀yin àgbà, ẹ bá mi.
Ọjà ìfilẹ̀ ẹkú mẹ́! Ẹkú mẹ́! Bàbá! Ẹkú mẹ́! Kò lè dájú kú. Alẹ́ ẹkú mẹ́! Ilẹ̀ ẹgbẹ́ orí kò nǹkan ni. Sẹ́yìn ọ̀rí nǹkan tó ń tẹ̀lé yín bọ̀ ni.
Bàbá, kò yé wa.
Ẹbí là.
Kí ló dé ìjì ayé? Iṣẹ́ tó nílò mi ni mò ń jẹ́, ọ̀nà tó nílò mi ni mò ń tọ̀. Mo tọ̀nà títí mo dé ìlú Òṣòro jíro, mo bá wọn bí tí kú ti pa wọ́n lẹ́yọ lẹ́yọ. Ìjà ìwọ kú, mo ní kí ló dé? Ó ní torí èṣù fún lọ́yọ̀ rẹ tó gbọdọ̀ ojúmọ́ gbọdọ̀ lọ́wọ́ èṣù tí ìrántí mi jẹ́ tó dúpẹ́ lónìí, ó ti wá dúpẹ́ tiẹ̀, wọ́n yẹ padà lẹ́yìn rẹ̀ ẹ gbọ́dọ̀. Àṣẹ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi àjẹ́ ajímọ̀jẹ̀ kan tó lè gbọ́ ẹ̀yin ẹ̀yin sápòjú lọ́rọ̀ ìgbàgàlè sápòjú òkú abíjẹ ẹyẹ tí ń jẹ nígbà gbogbo ẹ̀yin ògbólógbò ẹ̀yin ajẹ̀fọ́ mi ènìyàn mọ́bì. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi ni bágbọ̀n náà bá sọ̀rọ̀ àtìdíbọlé, báwọn ọmọ náà bá sọ̀rọ̀ àtìdíbẹ̀gbẹ̀ ògiri ewúrẹ́ mi ò sẹ́wì láàyè, ọmọ ẹranko mi ò dáná rú. Irú àrífín kí wọ́n nù nínú ẹ̀dọ̀ ti tèmi ìjì ayé ẹ wo bí nǹkan ti gẹ́yìn méjèèjì jẹ, bí nǹkan ọba gé yín jẹ ni wọ́n sọ pé ká ẹgbẹ́ láàárẹ̀ kalẹ̀. Ṣé ń tẹ̀mí rí ẹ̀yìn rí àbáwò pé ojú inú rẹ̀ jò ń lò, ojú mẹ́rin lèmi ní. Sáyé ẹ̀nà pé méjì lẹ́yìn lò yọ bàyọ ọmọ tí wọ́n bí lọ́jẹ̀ tí ọ̀sà wo ọjọ́ súnmọ́ bí ẹ̀súnmọ́ bí ẹ̀súnmọ́ bí ẹ̀yìn.
Ṣé ká máa gbé bọ̀ bàbá?
Ayé ń sèwọ́n ọmọkùnrin àbí òsúnmọ́ bí oníṣẹ́ kan máa gbé bọ̀ tó ti gbọ́ tí ì bá ṣe pé àwọn tó láyé ẹlẹ́dàá ìyá yín ọ̀tẹ̀lé yín dé àyín àti pé lèmi ọ̀sá ìtura èmi lẹ wá bá ẹ wo bí òsàtàlágbẹ̀dẹ wo bí kàn táwọn alámẹ̀kànmọ̀kàn fojú di bí ẹni bá já ẹni ni wọ́n fi ń sọ èmi sì lálágbẹ̀dẹ àkọ́kọ́. Ẹ fọwọ́ kan lẹ̀kẹ́ fi kàyà yín lẹ́ẹ̀mẹ́ta, ẹ sọ pé mi ò ní kúkú oníkú, mo sì ní ẹrọ ẹlẹ́rù.
Mo fún o, èmi ò mọ obìnrin, ṣùgbọ́n káyé sá ti yẹ ẹ̀yin lè mímọ́ o. Ẹ kú jókòó, ẹ pẹ̀lẹ́. Ọmọ sí o, wọ́n ní ká wí fún ni ká gbọ́ ní sọmọ lóde alára.
Ká sì sọ̀rọ̀ fún ní ká gbà ní ìyọ́mọ ènìyàn àwọn ìgbọ́ àfọ̀gbà nínú ní ń fi kàbámọ̀ bẹnu. Ká tó ń ṣe arábìnrin yìí nǹkan tó lágbára ni o. Ẹbọ tó di di ìlú kan tó fi fọ̀lú mọ́. Ó nìkan lọ rèé forí kó àrùbẹ̀sẹ̀ sí gidi lórí. A gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ni.
Omi gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ sì lọ́wọ́ gbọ́dọ̀ pẹ́ ní sáà kékeré. Ẹ wo bí ọ̀kà kẹ́bọ tí kagún láyà òun láṣẹ o. Àwọn tó láyé sì ní wàrà àṣìṣà ni, bí bẹ́ẹ̀ kọ́ ẹlẹ́kọ̀ọ́ ọ̀hún polówó.
Bàbá ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó. Ọmọ Yorùbá ni mí, mo dẹ̀ gbọ́ Yorùbá dáadáa. Nǹkan tí ìgbìyànjú àti sọ ni pé ọ̀rẹ́ mi máa kú. Ha!
Ò ń bọ́rọ̀ bọ̀ sọ kọjá mi, òjò tó rọ̀ tí ò tí ì dátẹ̀ ní òtún tànà bí ọba fi dá ẹ mọ̀ pé yóò ju tànà lọ. Ẹ gbọ́dọ̀ pé o kẹjá sí ní wàrà àti sàbẹ́ bá lẹ́mìí rẹ̀ lò, bí bẹ́ẹ̀ kọ́ kẹtètè máa gbé lọ kọ́ má dákẹ́ sí yára.
Bàbá, kò lè kí wá nìkan ètùtù because ẹ wo ọ̀rẹ́ mi ò gbọ́dọ̀ kú.
Nǹkan ètùtù kọ́ lẹ̀rọ̀ tó wà nílẹ̀ yìí bí ó kì í ṣẹni tí ọba gbé gangan ṣe ti gbọ́ àti ń pẹ́jù ní àyín.
Ilé ò lè tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí èmi tètè lọ pa àwọn òbí ẹ̀ wá.
Ọlọ́pàá àwọn òbí rẹ̀ wá, wọ́n sì ní bọ́mọdé bá ń bẹ̀rù òkùnkùn kò yẹ ká bá wí, bàbá bá wá ń takàn mọ́lẹ̀ ló yẹ ká fura sí i. Ṣé lára mi bí ẹ̀ gbọ́ nǹkan tí mò ń sọ? Máa bá pẹ́ jù wọ́n ẹ̀yìn ọmọbìnrin wọn dákẹ́ síbi tó jókòó sí wọn.
Kò máa yé mi tó o,
Kí la máa ṣe sí báyìí?
Kò yé mi, kò yé mi.
ó kọjá òye mi, kò máa yé mi rárá. Làwọn mi ní bàtàǹkè ló tu ìfẹ́. Ẹ̀yin àgbà, ẹ̀yin olóye, ẹ̀yin àgbà, ẹ bá mi dá sí i. Tòró ń bọ̀ ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Àní mo ló ń bọ̀ ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Igi gogoro má má gún mi lójú, àtòkèrè ni ó yẹ ká ti mú wò.
Ẹ̀yin àgbààgbà, ẹ ṣé mo dúpẹ́. Ẹ̀yin onílẹ̀, ẹ ṣé mo dúpẹ́. Ìyá mi Ajíbọ́lá Ajímọ̀jẹ nǹkan tó léegun ọ̀lẹ́rẹ̀ gbogbo kú, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ti ní yóò rí bẹ́ẹ̀ náà, ó sì rí bẹ́ẹ̀.
Àlú ògiri òkò bọ́ra burúkú tí ń jẹ́ látọ́ pa àjẹ̀mú èèyàn tó ń bọ̀ lálà tátàrí ẹ̀rí fíe fíe fíe.
Ọpẹ́ gíga tẹ́bọ̀rá ga, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ fura, ẹ fura, ká má bàa kùnà o. Ẹ fura.
Ó ní bàbá Ọ̀rúnmìlà níjọ́ tí ń sanwó ilé ẹlẹ́ni eré kulé ẹlẹ́ni Ọ̀rúnmìlà níwọ̀ ìkulé ẹlẹ́ni ilé ẹlẹ́ni kọ́ ìkulé ẹlẹ́ni ní ilé ẹlẹ́ni bẹ ní wọlẹ́wọ̀n. Ilé rẹ̀ ò ní wà ní wọlẹ́wọ̀n. Ilé tèmi náà sì ní wà ní wọlẹ́wọ̀n. Gbogbo àjálù burúkú tó ti lọ òun kò ní padà sórí rẹ mọ́. Kò ní padà sórí rẹ mọ́. Àmọ́ ọmọ mi, ọ̀rọ̀ kan ṣe mí ní jàgín lódò òkun. Ó rìn mí lódò òkun, ó sì rìn mí ní jàgín. Ó rìn mí ní jàgín. N ò mọ̀ bí wọ́n ti sọ tẹnu òbí níbó. Ọmọkùnrin tó mọ́ gbé ìpèsè ń jọ́ kínní àná, dákúbò lọmọ òun ṣe jẹ́ sí ọ.
Bàbá, ọ̀rẹ́ mi lásán ni, kò sí nǹkan kan láàrin wa.
Yìí, ọ̀rẹ́ rẹ lásán ni. Kò sì sí nǹkan kan láàrin yín.
Rárá o.
Èmi sì ti bá wọn jáwé túdè. Sórí ọmọkùnrin tó wò ó, ikú wọlé ahoro bá ń sá ni, òfò ọ̀sẹ́ ní àdánù, òkú ayé lásán ni tí ń rìn lórí èpẹ̀.
Bàbá, òkú ayé bíi ti báwo? Mi ò understand.
Tí mò ń sọ yìí ọ.
Kò yé mi rárá.
Ó mọ̀ sí o, ó mọ̀ sí o. Ẹyin tí mò ń gbìyànjú àti sọ fún ọ ni pé wọ́n ti pọ ọmọ náà lápàsáyé, àwọn tọ́láyé ti gba nǹkan tó dáa lára rẹ̀.
Bàbá, àwọn tó láyé ti gbà nǹkan tó dá lára ẹ̀ bíi ti báwo?
Ìwọ mọ̀ pé ẹbọ tí wọ́n lọ rèé fojú kóńjọ́ kìíní àná àwọn ẹbọ ìlú ni. Ẹbọ àwọn àgbààgbọ̀ kàkẹ́ ẹbọ tí kagún láyà ni. Bẹ́ẹ̀yàn bá fojú kanrú ẹbọ náà lọ́gànjọ́ òru, ó tọ̀ wọ́n ò ní jẹ́ èèyàn mọ́. Òun sì ti wá lọ rèé gbà kú oníkú, ó ti gbà kú orí tó ṣe fún ọ̀hún, wọ́n ti gba tọ́da lára rẹ̀. Kò lè jẹ́ èèyàn mọ́.
Bàbá, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ó dáa, tọ́rọ̀ bá rí bó ṣe rí, kí la lè ṣe sí gangan? Kí ni nǹkan tá lè ṣe?
Oríta ibi tó sọ̀rọ̀ lọ́hùn lọ́dà sọmọ pé ibi tó bá ti ń jẹun bí ikun bí ikun, èèyàn gbọ́dọ̀ wá kẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá kẹlẹ̀ bẹ́ẹ̀ akọjà ló tọ̀ ń béèrè fún. Tó ti gbọ́, àwọn tọ́láyé náà ni wọ́n bi léèrè bí irin bá já ẹni náà fi ń sọ èmi sílẹ̀ alágbẹ̀dẹ àkọ́kọ́. Àbọ̀ ìgbádùn mi, fọkàn rẹ balẹ̀. Àmọ́ tó bá fẹ́ kọ́ ọmọkùnrin náà kọ́ ráyé gbé kó sì padà jẹ́yàn, ọwọ́ rẹ lọ́wọ́.
Ó wà lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Kò yé mi, bàbá.
Kí n sáwò.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà wọ́n wà jẹ́ kó yí ọ sórí nǹkan tí ò yí ọ tẹ́lẹ̀ lónìí ni kò ní dọ̀là, wọ́n jẹ́ kó yí ọ pé tó bá gbẹ lásán lè yàn wọ̀ ẹ̀dákẹ́dà tó bá wọ tútù sọ́rùn, ó ní nǹkan tó tọ̀ ń gbójúlé tó ti bá. Àwọn onílẹ̀, a dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa mọ́nímọ́ní, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà mọ̀yànmọ̀yàn. A dúpẹ́ lọ́wọ́ òkú tán fi gbélé ayé ló tí ò jẹ́ kó jábọ́ àti gbóúnjẹ fẹ́gbẹ́, a sì ti gbà owó rẹ̀ bọ̀. Èkuru tá a gbé fòòṣà, òòṣà ti gbẹ̀kú wa. Tó ti gbọ́, àmọ́ wá kú.
Ó tún kù.
Ó kù. Ìtàwọn tó láyé jẹ́ ó yé mi ni pé ọmọ mẹ́ta l'Elédùmarè kó mú wọn látòdì ọ̀run. Méjì nínú wọn láti lò tá a fi ṣèràpadà fọmọ tí bí, ẹyọ kan ló kù lára rẹ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn kò yé mi rárá o. Ẹ ní ọmọ mẹ́ta, I mean three, lọ́lọ́run kan mọ́ mi. Ẹ jọ̀ọ́, má bínú, tá bá yọ bíi méjì kúrò ní mẹ́ta, ìjọ ilé ló máa kú.
So tún wá rí ẹyọ kan tó kù gan, o ò lè bí fọkùnrin mi ìtayé bá ń jáyé bílẹ̀ bá ń jẹlẹ̀ báwọn ìyá mi bá sì ń bẹ lórí ilé ìpẹ́, ọmọkùnrin ti bí náà ló gbọ́dọ̀ bí.
Yé máa pọ̀!
So ìwọ náà rántí béèrè lọ́ọ̀ mi, ìbáwọn onílẹ̀ ṣẹ̀ṣẹ̀ sọ fún mi ni sẹ́mi náà mọ̀ tẹ́lẹ̀.
Bàbá, kò yé mi, má bínú. Ọmọkùnrin wo, ẹjọ́, má bínú.
Ọmọkùnrin tó gbàlà yìí náà ni ó rántí pé olóore tiẹ̀ ni ṣe bó lọ́yọ̀ wọ́n kó nu àjàgà burúkú táyé gbérù wọ àbọ̀ ọmọ ni. Àwọn onílẹ̀ náà sọ bẹ́ẹ̀, kìí ṣèmi o, iṣẹ́ tán náà mi ni mò ń jẹ́ fún ọ.
Ok, ẹ dúró náà, ẹ dúró náà, jẹ́ kí n béèrè, ṣé mo lè béèrè? Ẹ wọ ẹjọ́, tó bá jẹ́ pé èmi tí mo ṣe wà yìí, tí mo ṣe jókòó yìí, mo wá lọ fẹ́ ọkọ mi, òun wá lọ fẹ́yàwó mi, ṣé a lè rọ́gbọ́n dá sí i?
Tó wá ríbi tó kù sí, bọ́ ọ bá bá wọn fẹ́ lógúnlógún, tó o sì lọ rí bá wọn fẹ́ lọ́gbọ̀nlọ́gbọ̀n lọ́kọ, tó o bá lóyún láàárọ̀ kó tó dalẹ́, oyún wọn jàbọ̀, torí pé kí ni, o ò lè lóyún látàárọ̀ dalẹ́, àyàfi tó bá jẹ́ pé ọmọkùnrin ló lè rọ́mọ láyé.
Ọ̀rẹ́ mi, mo nífẹ̀ẹ́ Ọlámipọ̀sí gan-an.
Really?
Àti wípé pẹ̀lú gbogbo nǹkan tí bàbá sọ fún mi, ó ti di dandan mo gbọ́dọ̀ fi Ọlámipọ̀sí o.
Nǹkan tẹ́mi ṣe máa sọ fún ẹ ni pé gbogbo nǹkan tó máa ṣe, ṣáà ń pòfin tọ́lọ́run síwájú, kókó bẹ̀ nìyẹn.
Èmi ò ní mi ò fi Ọlọ́run síwájú, ṣùgbọ́n nǹkan tí Ọlámipọ̀sí ṣe fún mi kò.
Kò sí ọkùnrin kankan lórí ilẹ̀ alàyè tó lè ṣerú ẹ̀ fún mi. Ṣé wàá rí i pé ó ti di dandan kí n ràn án lọ́wọ́? Ó máa fẹ́ o.
Lóòótọ́ ni, nǹkan tẹ́mi tún máa tún sọ ni pé nǹkan tó máa ṣe ṣáà pé òfin tọ́lọ́run ṣe kí ni fi síwájú.
Kò burú.
Dára sí mi. Kí ló ṣe ẹ́? Gbogbo bá ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ ò sàn kankan, ò fèsì sí. Kí ló tó jọ ẹ kọ́rẹ́ lọ́wọ́ báyìí?
Mo mọ̀ nǹkan tó ń ṣe torí pé wọn ò jọ post ẹ̀mí níbi síbi kan nǹkan tó jẹ́ kó máa wà mọ́dí nìyẹn. Lórí ọ̀rọ̀ pé kọ́ post ní síbi kankan náà yìí, ọ̀rẹ́ mi ti gbàwẹ̀, ó ti gbàdúrà, kò sí nǹkan tó ti ṣẹlẹ̀ lórí. Nǹkan tó ń jẹ́ kó máa wà moody nìyẹn o. Mo dẹ̀ ti sọ fún un.
Dára sí mi. Why you like this? Nítorí pé wọn post èmi àti ẹ síbì kan náà ló ṣe wá ń ṣe báyẹn. You don't need it. Ah, ah. Of course, o mọ̀ pé tí mo bá ní agbára kan tí mo lè sà lórí nǹkan tó wà nílẹ̀ yìí, mo máa fẹ́ kí mi àti ẹ jọ wà lójú kan ni now. Because you know I will miss you. You know I'm gonna miss you. You know. You know it. But kò sí nǹkan tá a fẹ́ ṣe. And mo fẹ́ kó mọ̀ pé out of sight is not out of mind. Pé àríra ò mí pé àní máa communicate. Fóònù wà tá a lè fi máa pera wa náà. Òyìnbó kan ti sọ ayé dẹ̀rọ, a tún lè máa ṣe video call. So what are you saying? Kò sí state tó bá wà, ṣé bí Nàìjíríà náà lájọ wà? Mo máa wá bá ẹ ń bẹ̀ ẹ́. So fọkàn ẹ balẹ̀ ṣùgbọ́n. Of course you know I love you so much.
Are you sure? Okay. Kò sí problem. Ṣáà make sure pé òun pè every day. Okay?
Kí n ṣáà make sure pé mò ń pè. Torí tiẹ̀ 20,000 máa kọ́ lọ load sórí fún yìí. Torí tí mo bá ṣe ń pè ẹ́ láàárọ̀ ni màá ṣe máa pè ẹ́ lọ́sàn-án, ni màá máa pè ẹ́ lálẹ́. Òru gan màá tún máa bá ẹ ṣe free call. Mo ṣáà máa midnight call tó máa ṣe ń sìn. Gbogbo ẹ̀ pátá lájọ máa ṣe. Mo tiẹ̀ ní fún everyday space rárá.
Àní kẹ́ má máa dá mi lẹ́bi. Ọ̀rọ̀ náà ó kọjá òye mi.
Mo nífẹ̀ẹ́ Ọlámipọ̀sí lórí kì í ṣe gbogbo nǹkan tí mo ṣe yẹn.
Onífẹ̀ẹ́ agreed. Àwọn mọ̀lẹ́bí tó wá claim ẹ̀ ní hospital ńkọ́? Tó wá claim Ọlámipọ̀ ní hospital ńkọ́? A ti rí àwọn mọ̀lẹ́bí ẹ̀, a ti rí ìyàwó ẹ̀, a ti rí àwọn mọ̀lẹ́bí ẹ̀ gangan. Báwo nìyẹn ṣe jẹ́?
Actually, mà bó ṣe jẹ́ lélẹ̀.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àìsàn ni yóò lórí.
Bàbá, báwo dẹ̀ ni?
Àjò ìfẹ́ ni mo ṣe.
Ètò ti tó. Ojú ìyá ti pé, ojú bàbá ti pé. Wọ́n ní káwọn abájẹ́sà ló tún bójú wẹ̀yìn. Kí ló dúkù tó fẹ́ mú?
Dá mi lẹ́bi.
Wo ọmọ tó dúró yìí, ọmọ mi ní ládùúgbò, ó ń gbá lórí ẹ̀ burúkú bó ṣe wà yìí. Ó kàn ń wò bẹ́ẹ̀ ni o. Ọmọ tó gbọ́n tinú tẹ̀yìn ni. Ṣé wàá rí ètò ìjókòó yìí? Smart lórúkọ ẹ o. Má fojú di o. Ó ya wèrè kù. Bó ṣe wà yìí, tíátà ló jókòó yìí. Ṣé wàá rí lè? Òun gangan ni àbúrò ẹ̀ tó wà lọ́sípítù. Ṣé wàá rí òun tó jẹ́ smart? Òun ló máa ṣe ẹ̀gbọ́n ẹ̀. Èmi gangan gan fúnra mi ni máa wá ṣe bàbá àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Sórí pé mo tó lẹ́sẹẹsẹ ní tó dáa. Wọn ò lè bọ. Fọkàn ẹ balẹ̀.
Láyé mi ò láyé mi.
Kárí.
Ìyá jẹ́ mi.
Kí ló ṣe wọ́n?
Iṣẹ́ ti bẹ̀rẹ̀. Iṣẹ́ owó ẹ̀ lórí tó ń ṣe yìí. Sórí dírámà tó ń wò yìí, èyí kéré o. Sórí pọ̀ rírú ẹ̀rí, èyí ló ń pè ní live performance. Ó rántí ni. Ó ti tó ti tó, má sunkún mọ́, má sunkún mọ́, má sunkún mọ́. Àwọn ti rí lógo ẹ̀.
Ẹ ti sọ látàárọ̀.
Ìwọ ní sùúrù, ó máa sanwó. O ti rí kan tó ra dọ́gbọ́n ṣe yẹn.
Mo ti rí.
Ìgbà tí mo sọ pé ó ń gbá lórí ẹ̀ lẹ́ẹ̀kan, ó fẹ́ believe pé ó ń gbá lórí ẹ̀. Wọn bá tó ṣe sọ pé live on stage ni. Wọn ò ṣe irú ẹ̀rí oní tíátà gan táwọn wò ní sinimá gan. Wọn ò ṣe lè rí àbórí sọ fún mi ṣe irú ẹ̀ wò rí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, yé mi go.
Bàbá, nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé mo máa fún yín ní part payment ń sìn. Then after the bàbá mi gba èèyàn yẹn jáde kúrò nínú hospital, máa fún yín ní balance yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Jọ aṣàwo ní part payment yẹn náà. Aṣàwo nìyẹn. Sanwó fún mi jàre, wo ní part payment. Sórí kan tí mo hate jù láyé ni kí wọ́n máa doubt iṣẹ́ ọwọ́ mi. Kí wọ́n máa doubt iṣẹ́ ọwọ́ mi, mo hate ẹ̀. Orí kan tẹ́ni ṣe bẹ́ẹ̀ ni ṣe ṣe tí kò ti gbà nǹkan yẹ tí kò tún mú ẹ̀dá ní má jẹ́ sọ̀rọ̀ sọ o.
Bàbá, mo understand yín. Ṣé bí mi ni mo sọ pé màá fún yín gbogbo owó?
Sọ tó ń sìn yín.
Ìwà ajínigbé nìyí.
Ìwà ajínigbé ló wù yìí. Wò ó, ìjọba máa rán ẹ lọ síbi tó expect. Ibi tó fẹ́ lọ yẹn, ìjọba ready láti rán ẹ lọ síbẹ̀. A máa gbé ẹ lọ sí court. Tó bá ní lọ́ọ̀yẹ̀, kò tètè pé lọ́ọ̀yẹ̀. Tó bá dẹ̀ ní, ìjọba máa provide lọ́ọ̀yà fún ẹ. Ọlámípọ̀ yẹn kọ́?
Actually, ó yẹ kí àwọn àtìyàwó wọn ti débi báyìí. Possibility wà kó jẹ́ pé wọ́n ní ìdílé lọ́nà ni.
Ó yẹ kán ti débi. Wẹ́, tó bá jẹ́ pé kò lose memory ẹ̀, báwo ló ṣe fẹ́ rí jí gbé? Ẹ́ dábì lóhùn ló ń dé sọ̀rọ̀. O ò rí èsì sọ sí ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ. Má worry, mo ìwọ bá mi dá padà lọ síbi tó ti wá. Bá mi dá padà lọ sínú cell.
Ẹ fúnra o.
Ó ga o.
Ẹ fúnra, ẹ fúnra, ẹ fúnra, ká má bàa kùnà o. Ẹ fúnra, ẹ fúnra o. Ẹ fúnra, ká má bàa kùnà o. Yeah. Àìkíyèsára ewu ni o. Àìláròjinlẹ̀ wa ewu ni. Ojú inú lejò ń lò, ẹja lójú inú wa o. Nítorí ọjọ́ ọ̀la wa ṣe kókó. Àgbà tí ó fúnra yóò di àkíndànídání láàrin àwọn ọmọdé. Ó yẹ ká fúnra o, nítorí onílé ò fúnra, òwú ò lè kó lọ. Àjà